Never said pé Wùnmí ló pa Mohbad, but mo ń wà lórí ẹ̀ pé Wùnmí ni number one suspect because she was in the house. In the house.
Madam, question tẹ́mi tẹ̀ wá fẹ́ bèèrè, tó wá pé Wùmí ló kú nígbà yẹn, ta náà máa mú?
Àbí ta ló máa mú? Ẹ̀yin wèrè jáde jáde pé ẹ̀ kí ronú orí social media lẹ́wọ̀ ẹ̀ wà lọ́wọ́ láti almost 2 years. Ẹ̀ ronú lórí yín wà.
Tí Wùmí ò bá Another thing. Tí Wùmí ò bá sínú ilé is another thing. The fact pé wà nínú ilé.
Ṣé wọ́n gbàdúrà kọ́mọ tiẹ̀ kọ́mọ kọ́mọ kọ́mọ?
Wọ́n ṣí lọ́jọ́ kórí burúkú lọ yàwó lẹ́ńchì kí nìyẹn sọ. Lẹ́yìn tó bá
Lenchi.
Lẹ́yìn wọn ló pe èèyàn láàsì o tó fi kú. Ẹ jẹ́ padà sọ́dọ̀ lórí ẹjẹ́ òṣè Papariano ti jáde.
Adenike is the next. Adenike is the next.
Ẹ sọ kankan.
Ok, Papariano ti jáde. Ní àpadà sọ́dọ̀ lórí ẹbí. Olóṣì nìyẹn, ó kàn ń jábọ̀ òṣì ní ta ló kó báyìí kẹ̀.
You don't have to Mobile topic, mobile topic every time. And Baba, I will tell you, do not fight them. Baba, do not fight them. They want to turn justice for Mohbad to fracas. Do not.
It's already fracas.
Ẹ̀hẹ́n, ẹ má dáhùn lóhùn rárá, ẹ má ṣe títí, ẹ má dáhùn lóhùn. Ohun tó mọ fi mọ̀ pé ẹ wà bias ní àná yẹn tí mo fi gòkè wá báyìí lánàá yẹn ni pé ìgbà tó purọ́ mọ́ ọ̀bọ kan, kí lórúkọ ọ̀bọ tọ́dọ̀ kó sọ̀rọ̀ lánàá yẹn, èmi ò tẹ mọ̀ ọ̀bọ yẹn rí, mi ò mọ̀ yẹn, mi ò gbọ́ rí.
Vengeance.
Èmi ò tiẹ̀ mọ̀ rí, mo ṣẹ̀ gbọ́ lánàá ni, mi ò mọ̀ rí. Wọn lóun ló sọ bí bọ̀bọ́ yẹn ṣe ń bá yín jà tó, ẹ tún defend ẹ, ẹ dẹ̀ sòótọ́, ẹ ní kí yìí ohun yìí kì í ṣe ń tó sọ. Ohun tá a nídìí nìyẹn láàrin àwa tá bá tẹ̀ ń bá ara wa jà, kò yẹ ká máa parọ́ mọ́ra wa. Bàbá, ẹ má bá anybody jà, ẹ má bá anybody lóhùn, ẹ máa fèsì program yìí lọ. Ẹ gbàgbé, ẹ sọjú nù. Fracas tẹtíjà láti gbà wo? Fracas tẹtíjà láti ọdún wo? Ẹ sọjú nù, kí ló fẹ́ tu lára yín? Àwọn èèyàn yín wà lórí platform náà, àwọn tí yín náà wà káàkiri káàkiri tó gba títí yín náà. Ìgbà mi máa sórí platform yìí, máa rí 1,000 people, máa rí 900 people. It is enough for you. You have people around you, you have good people around you, you have people that cares for you around you. Ìwà lè rẹ́wọ́ láti máa bá yẹn jà. Ẹ gé, wọ́n ti gé yín létí lọ, bàbá, wọ́n ti gé yín létí lọ. Wọ́n tá fẹ́ sọ ní kẹ́ máa sọ, wọ́n ti gé yín létí lọ. Ẹ gbọ́n kankan, ẹ fún wọn sílẹ̀. Bàbá yẹn ò ní nǹkan ṣe, kò lè rí justice fún Mohbad láíláí. Nọ́ọ̀sì àti boy kejì yẹn, kí lórúkọ boy yẹn? Mi ìmọ̀rúkọ gbọ́ wọn. Boy muma nọ́ọ̀sì yẹn àti the other boy tó charge yẹn, those are the only two that will be charged to court because there is no any new evidence that link Wunmi to the death of Mohbad. Ó yẹ kí Wunmi náà ṣayé náà. Bàbá tí ń ṣayé tiẹ̀ náà, bàbá tí ń dógbò, ó ń dó gbogbo ẹ̀ náà, ó ń gbáṣẹ́, ó ń gbáláṣẹ́wó, ó ń travel, ó ń wọṣọ, ó ń kọrin, ó ń ṣe gbogbo ẹ̀. Jẹ́ kí Wunmi má ṣayé tiẹ̀ ni. Wọ́n àtọ̀ ṣépè fún Mohbad, tọ́lá àtọ̀ ṣépè fún Liam. Ṣé wọ́n ti ṣe DNA test Liam tó lọ fún yín pé kì í ṣe ọmọ Mohbad ni? Kí ló dé? Ṣé bàbá nìyẹn? Ṣé grandfather nìyẹn? Ah, ọjọ́ alẹ́ bàbá yẹn, ọjọ́ alẹ́ máa yẹn, ọjọ́ alẹ́ àwa táwa ń bí kò ní rí wa mọ́. In next 10 years, àwa táwa ń bí kò ní rí wa mọ́. Àwọn tó ń ṣépè fún yẹn láwa ló wọn máa rí àwa. Àwa máa ti lọ, àwa máa ní nǹkan táwa ṣe, táwa tún bá family tiwa ṣe. Family ti tiẹ̀ tó fẹ́ dàrú, ẹ jẹ́ kó máa dàrú. Bàbá tí ò lọ́pọlọ yẹn, I'm sorry to say that. Why? Ẹ jẹ́ kí n fi lẹ̀, ẹ ṣe ẹ lè já mi.
Kò ṣe. Ṣé ẹ rí o? Ṣé ẹ rí abẹ́ ẹ rí? Bàbá Mohbad ló ń bá gbogbo everybody jà o. Bàbá Mohbad ló ń fi ibi ṣólóore lọ́wọ́lọ́wọ́ o. Ẹ rí abẹ́ ẹ rí? Ṣé ẹ rí o? Mo rò pé ẹ rí i. Who laugh last laugh best o.
Is there any info from Corona sitting?
Eh?
The Corona sitting today. What's the
Àwọn náà làwọn fẹ́ gbọ́ Mama T. Ṣèbóun náà lọ ní wọ́n fẹ́ gbé onílé ń bẹ̀ yìí pé wọ́n fẹ́ gbé onílé. Ẹ nà wọ́n náà fẹ́ àárẹ̀ sí onílé mọ́mí àwọn màmá poor Grace.
Má ṣe àwọn yẹn máa so gullible like this and very dishonest.
Bọ́lá láti ó dà ń pọ́n sọ pé corona gan ti end lé ní báyìí.
Bí Yomi sọ kínní long time ago when tí wọ́n ti close the kínní case tán ti sọ pé àwọn méjì náà máa charge.
Kí ló ti tó ẹ̀?
Yomi said it now. And this corona is
Empire Perry máa bọ̀ lókè wá ṣàlàyé fún wa èwo ni yes.
Yes ni pé corona ti end lé ní.
Ìyá gbọ́ lọ́dún Mama T.
Ọ̀tọ̀ ní nǹkan tí màmá tí ń sọ náà. Kí ló ṣe network màmá tí báyìí?
Ta ló ń pariwo yìí kó mute náà?
Sá sá, ẹ ń pè mí sà.
Gbọ́ wọn ní coroner inquest ti tán lónìí.
Rárá o, rárá, wọ́n náà máa communicate date pẹ̀lú wa. Wọ́n máa communicate date pẹ̀lú wa. George láwọn ń lọ sí leave. Ó lóun lọ sí leave pé torí tiwa gan lòún ṣe jókòó lẹ́nìí. Ṣùgbọ́n by the next one tó bá máa wáyé yẹn, pé by the next one tó bá máa wáyé yẹn, ó máa conclude everything to give the bandits. Máa give bandits àwọn. That's what he said.
Òṣèbó náà fóònù náà ń lò lọ́wọ́.
That's what they said, sir. Kò ń ṣe pé ó parí lẹ́ni o, no.
Please come up.
Ó ti yé yín, sir.
Ọwọ́ tá a wáyé àti ẹ̀tí àti ìráyè.
Bẹ́ẹ̀ ni sir, àti kúrò mẹ́, à ń lọ sọ́dọ̀ ẹ̀ I am, kí lórúkọ ẹ̀? I am TikTok àbí? I am disturbing TikTok, ó kú lẹ́ni. So ibi ẹ̀gbẹ́ kóòtù yẹn náà dẹ̀ ni, so à ń lọ sí kí gbogbo wa lọ in name of public ká fi lọ síbẹ̀.
We are not going in name of, we are going in justice for Mohbad. It's not of us. Torí
It's a justice finder.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
A fẹ́ lọ sà, a fẹ́ lọ pápá ṣe justice for Mohbad fighter ni because it's one of us. Kò compromise títí di ọjọ́ kú.
Bẹ́ẹ̀ni.
Olórí ẹbí bàbá mi, Mọ́jọ́lá ló ń sọ̀rọ̀ sà.
Ẹ ṣé gan mọ́mí wa.
Títí dójú kú. Yes sir, títí dójú kú kò compromise, so we now decided to go there pé ká lọ pay last respect fún.
Bọ́dà mi, ẹ kúṣẹ́ o.
Owó ní kókó kì í sà.
Ẹ kúṣẹ́ o.
Owó ní kókó. Ǹgbọ́ wọn ní wọ́n fẹ́ gbé, ǹgbọ́ wọn náà fẹ́ gbé onílé mẹ́ yẹn.
Yes, sir, Wọ́n fẹ́ gbé onílé àtàrífà o. Àwọn mẹ́rin náà ti ń tẹ́tìn látànà èmi àrífà, onílé pẹ̀lú mọ́mí Anjọ́lá. Àmọ́ onílé àti àrífà náà wá fún lónìí. Onílé náà wá fún o.
Ṣé wọ́n tẹ̀lé lọ́lọ́pàá tó lè wá gbé yàn wọ́n wá rọ́lọ́pàá tó lè lọ arrest àwọn Wùnmí?
Ẹ wọn ọ̀rọ̀ ọlọ́pàá tó lè arrest àwọn tó wà nulẹ̀ tí Mohbad tó fi pa Mohbad. Àwọn tó ń jà fún Mohbad náà lè wá arrest. Àwọn ọlọ́pàá wọn ká.
Omi nìyá ọ̀rọ̀ bọ̀.
Onílé sí a. Ní báyìí o, onílé.
Onílé ò síbẹ̀, onílé ò síbẹ̀.
Bọ́dà láti ọ̀fọ̀ kúrò níbẹ̀ yìí náà àti gbogbo wa o.
Afẹ́dọ́dọ̀ disturb me this TikTok.
All right.
Yes, sir.
Yeah, we are just on our way going.
Ó ga o.
Àwọn wo, Mama T, àwọn wo ló wá sí coroner inquest lónìí?
Ẹni.
Àwọn wo ló wá sí coroner inquest? Àwọn ọ̀nà gbé wá.
She's sending it now.
Oh, pathologist nìkan náà ló wà. Pathologist nìkan náà ni.
Wasting of time. Can you imagine?
Àbí pathologist nìkan náà ló wà.
Tí wọ́n máa ṣí kó tí.
A máa wá sábà parí bẹ́rí àtọ́sùn.
Glasses yẹn o.
No.
Tactics ní gbogbo kínní, coroner is over. The said next one is the last one. There is it's just it's all circle back to what Yomi said long time ago that everybody, it's just that when some people are talking and they are not talking with emotion, they are being objective about an issue. Because he's not saying, because that person is not saying what people are generally used to hearing or what they want to hear, they will attack the person. They will not even listen to understand what message or where this person is coming from or what the message is all about. They just go out straight and attack the person. He said it. He was not saying that coroner inquest is not good, but he was saying that the way, because we understand how this justice system works. When you study all these things, you can tell. For them to have wrapped up and decide that they're going to charge two people, it was a message, an indirect message that was sent. But people did not understand. Corona was already done. These were just delay tactics. Now, it's going to be over next week. Well, I'm one more sitting. We don't know when. And that's it. So, The only source or the only thing we have now is to continue to look for an evidence that can help and to sue people for them to be charged to court. Probably when people are charged to criminal court, then during the proceeding, a lot of things will be open. Then maybe we will get lucky and if God really wants to prove himself and deliver justice, then this evidence will come one way or the other to somebody. And that's the only thing we can rely on right now. Let's all just, the coroner inquest is gone. It's a done deal. I don't know what she's going to say when she sits on the last day, which is we don't know when. It's just one more sitting. But what I just want to say that people need to be open-minded. We need to take our time to listen when people are talking. And the person is trying to pass. Even though the person is saying things that we are not usually used to or what we really want to hear, does not mean the person is not making sense. Let's just be objective. Let's be open-minded in this entire issue. If we're all open-minded and we pay attention, a lot of things will not go wrong. Even people that are just talking and defending people blindly, probably they will see things in a different way. That's what I would just want to encourage everybody. There's no, and people should understand that there's no trophy in this case. Nobody's going to get trophy. They are seeing it as a challenge, as a competition, as you know, and that's what is the law. Some people drive is that they are in competition. But we are not in the competition with anybody in this platform. This platform is not in competition with anybody. We are only after justice, and that is all we will keep preaching and talking about. Please let us be open-minded. Let us have an open mind. Let us be objective and continue to fight. And let this platform continue to stand tall every time. Thank you.
Ẹ jọ̀ọ́, Uncle Ati Buddha, ẹ káàsán.
Ọlọ́run báwo?
Yes, fine, thank you. Ẹ jọ̀ọ́, mi ò mind tí gbogbo wa bá dúró one minute for that disturbing. Kí everybody freeze, ẹ jọ̀ọ́, ẹ má ṣe nǹkan kan at least for the next one minute. Àti ẹ̀yin náà, Uncle Ati, you can mute. Please, let's pay him last respect.
Ah,
May his gentle soul rest in perfect peace. Amen.
Takuma ṣẹwà, mo gbé yín sókè lẹ́ẹ̀kan, kí ló tẹ bọ́lẹ̀ padà?
Àwa tó kù, Uncle àti ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ nǹkan kan. Àwa tó kù, Ọlọ́run ní jẹ́ ká fọjọ́ ọlọ́jọ́ lọ. Mo fi oore ọ̀fẹ́ Elédùà ráyé gbé fún gbogbo true justice seeker. Tí bàbá bá choose láti dá nǹkan tí wọ́n fẹ́ dà àti try, kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́. At this point, it is clear and it is getting clearer. Like everyone has said, Take care of yourself. Take care of yourself. Eat well, dress well. All right, look good for yourself. Think creatively for yourself. Dúró ti ara ẹ. Invest in yourself. Invest in your physical appearance. As a matter of fact, invest in your brain. Read when you feel like. Listen to good people. Má lọ sáwọn ìsọ̀ elépè. Má máa lọ síbi tí wọ́n ti ń drag ẹgbẹ́ ẹ ọmọlàkejì ẹ kí wọ́n náà máa fò sókè. Train your mind, train yourself. Alright? Àti try ibi tá a bá dé yìí. Ṣé ẹ mọ̀ pé ìyàwó sọ pé tẹ́ ẹ bá gbọ́ tí n bá sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nípa bàbá yìí àbí tí n bá sọ̀rọ̀ bàbá yìí fún yín, ẹ máa sọ lóko pa. Ṣé ẹ mọ̀ pé it's showing now? Onílé, mi ò rí nǹkan kan tó nílé ṣe. Wọ́n sọ̀rọ̀ sónílé, onílé sọ̀rọ̀, ó sọ̀rọ̀ padà. Now you want to use power on onílé because you have the God. Ṣé ẹ rí táwọn kan ò bá lówó lọ́wọ́, ẹ má máa jẹ́ kó ṣe gbé èèyàn tó tí ò lówó lọ́wọ́ lẹ máa máa ṣàánú o. I am not apologetic o. I'm saying this because I feel that at this point, kò ń ṣe gbogbo èèyàn lẹ máa máa ṣàánú. Tẹ́ ẹ bá ti ráwọn èèyàn kan, ẹ jẹ́ kí oore mọ níwọ̀n. Ẹ jẹ́ ká dúró ní kẹ́kọ̀ọ́ wò pé kí ló lè ṣẹlẹ̀, because ìṣẹ́ ò kì í dédé ṣẹ́. Ìzídà kí bàbá ẹ̀ àbí bàbá bàbá ẹ̀ kí wọ́n ti fẹsẹ̀ kọ, kí wọ́n ti fẹnu kọ, kí wọ́n ti fi nǹkan kan kọ in their lifetime nìyá fi ń jẹ́. Ègún ò kò sí free ẹ̀gún as far as I'm concerned. Ìsídà kò fọwọ́ fà, ìsídà kan fà fún ẹ. Tó o bá dẹ̀ lóbi gidi, probability pé o máa jẹ́yàn gidi ó máa lọ gan. Tó o bá tún wá jẹ́yàn gidi, àwọn tó máa tún wá padà gbé ẹ ṣubú, wọ́n máa lọ fà. And that is why you see this, you see people saying amú olódodo lọ, olódodo lọ before ọjọ́, before ọjọ́ whatever, I don't know. Mo mọ̀ pé wọ́n máa amú olódodo lọ kí ó tó ṣe kíní kan kìnìkan mi mẹ́ni tó mọ̀wé yẹn sọ kó bá mi sọ. Alright, now it is clear. My point here now is, ẹ jọ̀ọ́.
Kí ló dé na? Nobody is tapping now. Ẹ jọ̀ọ́. Ṣé bá ṣe pọ̀ tó yà lè gbé kíní dé 500 or more than that?
Mi cross Yomi tó gbé wá sáyé, nǹkan tí a fi tá a sọ pé ó máa ṣe jẹun tó máa ṣe là ní, ẹ jẹ́ à support ẹ̀. Then let's face our life.
Almost six fifty at the time.
While we are facing our own life, let's just be supporting Yomi. Ọ̀rọ̀ yìí ti kọjá, ó ti wá kọjá normal now that you don't have your mind, you don't have right to say your mind. Some people will still even fault you for your opinions. Opinion ẹni o, wọ́n tún máa bá ẹ jà lé lórí, as if they cannot think critically on their own, as if wọn ní nǹkan tí wọ́n fẹ́ bá life tí wọ́n ṣe. Please, everyone, we can change our lives, we can change our community, we can change Nigeria pẹ̀lú ìwà ọwọ́ wa. Uncle Ati, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa mú topic ṣe another topic entirely. Please, there are topics, topics lọ, ó lọ lọ, ó lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lórí ẹ̀ tá a bá ti dé, ká kàn máa sọ less. Ó ní bàbá yẹn ní ẹ sọ díẹ̀ kẹ́ dákẹ́. Ẹ jẹ́ ká máa sọ díẹ̀ ká dákẹ́ lóòótọ́. So bóyá training la máa ṣe ni o, bóyá ẹ jọ̀ọ́, let's be strategic about this thing. Ọlọ́run ti fún yín ní platform yìí.
Kid Boss, Kid Boss, with all due respect, my sister, I disagree.
Yes, sir.
Nǹkan tó ń fẹ́ nìyẹn. They want us to stop there.
No, we can Okay, now they ẹ jọ̀ọ́, ẹni tó kú ń sìn, ó ti kú.
No, no. See,
They are still happy pé ó kú nítorí pé kò sáìdì bàbá. I don't get. No now. No now.
Ẹ fi wọ́n tí ẹ káwọn náà má kú mọ́. Fi wọ́n sílẹ̀ tí wọ́n nìyẹn, káwọn náà má kú mọ́.
No now. Wrong now.
We are not going to stop. We are going to continue. We want justice for Mohbad, not because of
We continue. It's not like we are not going to
Continue jàre.
Joseph
Máa stop náà tẹ́lẹ̀.
Ẹ continue, ìyẹn ló máa jẹ́ kíkú yín yá.
Mi sọ pé a máa stop, please get me right o. A máa máa mú nǹkan mọ́ nǹkan.
Ẹ̀yin wèrè.
A máa máa support Yomi as usual.
Kò sẹ́ni tó lè stop wa.
Ẹ mọ̀ mọ̀.
Òun ló Yomi ló lead.
Ó ní ẹ ó ní a máa ó ní a máa include nǹkan mi.
A máa include nǹkan míì.
Nǹkan tó ń fẹ́ sọ díẹ̀ kó mẹ́nu kúrò yẹn, kẹ má lè sọ̀rọ̀ ranù tí Jòsí ń ṣe káàkiri ni.
Also need our life. This thing is ẹ wo ẹ wo kí ló nílé ṣe kí ló nílé ṣe ní orí platform yìí.
Kẹ má lè sọ̀rọ̀ atrocity tó ń commit káàkiri ni. Ó máa a máa sọ, we will continue.
Ah, Ga ọ.
Orí platform yẹn wọ́n ti bú mi nítorí Jòsí, but mo mọ nǹkan tí mò ń sọ, mo dẹ̀ mọ̀ pé ó yìí máa come to share because I've seen it.
Ṣé kò tí ń ṣẹni? Ṣé kò tí ń ṣẹni?
Mo mọye tí mo ná tí mo fún detective.
Ah.
Nǹkan tó gbé wá bá mi is what made me to withdraw. Pé is this I from day one it was justice for Mohbad. Mohbad ni ò jẹ́ kí n gbádùn. Always like talking to do this, do that, do that, and I've been doing it at my own risk. Ìgbà tí mo ò lè sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, I was so emotional nípa bó ṣe wá dì tó yẹ pé onílé náà wá ń lé káàkiri, and ó tiẹ̀ tún wá jẹ́, ó tún wá jẹ́ àwọn tó yẹ pé we are fighting for. Must I think your way 100%?
Sakuma, ẹjọ, hold on.
Nǹkan táwọn tí wù mí ṣe ní ìyẹn, nǹkan táwọn tí wù mí sígbà tẹ àwọn àtọ̀ ìsọ̀bọ̀tì bàbá gbà yẹn tẹ́ ẹ̀ ṣe ó ní àwọn tó ní àǹkó lọ sí ìlú ìsìn báyìí. Tágbà táwọn tí wù mí tó bá ààrẹ tó bá ń gbé ní ibòmí tí bàbá ẹ̀ retaliate. Ẹwọ́n yẹn làwọn yẹn náà gbé ìsìn báyìí. Wọ́n ṣe àwọn gbèsè àǹkó tó ṣe ń gbé àwọn yẹn lọ́dọ̀ yìí nìsín. Tẹ bá kàn pé wọ́n sì kẹ́ máa dákẹ́, wọ́n máa continue. Ẹ̀yin táwọn àfi táwọn náà bá tó gbé yẹn méjì lọ́dọ̀ wọn. Tẹ́ bá lè tẹ́ ìgbẹ́ pé wọn ní stop. They will continue. Wọ́n sì sáré bá wọ́n mú jẹ. Wọ́n sì lọ báyẹn. Tẹ́ bá tó gbé yẹn méjì lọ́dọ̀ wọn.
Mi ò ráyè gbogbo
Ẹ bá tábàdẹ̀ máa lo sẹ́yẹ, ẹ jẹ́ ká lo àwọn ọlọ́pàá lọ́rin ni. Kàkà wọn káà máa fi gbé wọn.
Wùmí padà gbogbo lórí bàbá.
Mi ò ní anybody tèmi fẹ́ gbọ́.
Sakuma, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Takuma, ẹ máa sọ̀rọ̀ yín lọ jàre.
Me, I came for justice for Mohbad. I participated in justice for Mohbad. And I'm ready to die for justice for Mohbad. I am not afraid to die for justice for Mohbad. Mo ò ti torí Joseph Aloba wá ṣe justice for Mohbad. And I will continue to do it to the best of my ability. If you don't fight for something, you will die for nothing. I want to fight for justice for Mohbad. And if I so passed away, like the gentleman that just passed away, may his soul rest in peace. So be it. I will not be chickened. I will not be afraid. I will be bold and strong in be able to say what I want to say. Láti sọ nǹkan tí mo fẹ́ sọ. Ìgbà tí mo rí nǹkan tí mo rí, everybody I know, but I wasn't, that's why I don't come on platform and fight anybody, because I know it will come to pass true. That useless begotten wife or girlfriend said something, and the prophecy is becoming to pass. I have known that she was right long before when I was getting report. I even have to pay off my dictator. I said, "No, I'm not in, let me do it my own way." Wunmi was right. If we know what we're supposed to know, a máa sọ̀kò. But now, this very day, Latisne, how do you feel? How do you feel to what your Wunmi said? Kí ni a ṣe? What do you see? Is it wrong to say the right thing, even if it affects the? I'm not. I may be. I was following Joseph Aloba, but I'm no more following him. But I was looking for justice before I met Joseph Aloba, and I will still look for justice after meeting him because I want justice for Mohbad. Nobody is going to cheat me out. If I have my way, I will have told Onile and the rest of you not to be afraid to stay. And let's carry nǹkan tó ń dún màwúrú màwúrú tó bá tó láti panijẹ kó wá panijẹ, tó bá dẹ̀ lè panijẹ kò ní dún màwúrú màwúrú mọ́ ni mọ́. But it has already taken place. If I had known, and it's unfortunate, but I don't think we should chicken out. I think we should be stronger. I think we should be determined. Coward dies many times before their death. Only the villains never taste death but once. I am not afraid. We should not be afraid. I passed the place today. If I had known this was happening, I would have gone to give solidarity to Onile.
Ẹ keyboard.
What I'm going to do next, I don't know.
Ṣé bàbá Mohbad máa náà fẹ́ gbé mi náà?
Yeah, I'm still there.
Abi, well, it's not, we're not afraid. You don't get We're not afraid.
Me, I will go there. Police station náà máa gbéyàn lọ.
We're not afraid, but we need to do, we need to, because kò wọ́ Kò wọ́ ọ̀tẹ̀.
Ẹnu náà máa fi sọ. Ọlọ́pàá ló máa mú yàn, ẹnu náà máa fi sọ. Kì í ṣe kì í ṣe pé tó bá gbéyàn, ó ń lọ sọ́run straight, irọ́.
Fún ẹbí ẹlẹ́bí kò wọ́ ọ̀tẹ̀. Kò wọ́ ọ̀tẹ̀. We can do other things. We can add to our program. That's my own point. Kò ń ṣe pé anybody ń bẹ̀rù kò sí kan àṣẹ anything, a máa jáde padà náà ni, but nǹkan tó ń ṣe ò make sense, and àwọn tí wọ́n support wọn ò tún wá help matter, ṣe understand? So that's my point. I don't see myself dying another person's family.
I understand your point.
Tó bá tiẹ̀ wá jẹ́ ẹni tó mọ̀ á tún gbọ́ ìdílé tí wọn ò mọ̀. Can you imagine?
Kid Boss, I understand your point. But èmi kàn ń jẹ́ kí everybody mọ̀, including artist ní pé nǹkan tèmi mọ̀ nípa issue yìí. I am in for justice for Mohbad. I am for justice for Mohbad. I am ready to die for justice for Mohbad because ẹni tí ó bá sá.
Sakuma, hello Sakuma. Ẹ káàárọ̀ bọ̀dá láti, ẹ káàárọ̀ everybody.
Yes, sir.
Mo fẹ́ confirm rẹ̀, kí ló ṣẹlẹ̀ sí onílé, bọ̀dá láti?
Wọ́n lọ fẹ́ gbé onílé.
Ó dà pé wọ́n ní wọ́n fi ọlọ́pàá threaten ẹ̀ and he had to Àwọn fẹ́ gbé Wọ́n fọlọ́pàá threaten ẹ̀.
Olórí burúkú ni wọ́n. Olórí burúkú ni wọ́n. Ọ̀rí Wùmí gbé onílé ló fẹ́ gbé.
And ó dẹ̀ gbọ́ tí bàbá Mohbad sọ pé, can you imagine? Can you imagine? Me, I'm steadfast. Kid Boss, I understand that.
Ọ̀rí Ọ̀rí King White gbé láti jọjọ́ yìí.
I know what you're coming from. And I support you.
Àwọn òrí King White gbé láti jọjọ́ yìí.
But I am not.
Ọ̀rí ọ̀tún ọba gbé onílé ló fẹ́ gbé pé òṣìṣì ṣe wọ́n.
Ẹ jọ Sakuma, ẹ jọ Ẹ jọ, there's God ń sọ̀rọ̀, ẹ jọ, ẹ jẹ́ ká gbọ́ wọn díẹ̀. There's God ń sọ̀rọ̀. Thank you.
Mo ní mo béèrè lọ́wọ́ what do you call it, lọ́wọ́ bàbá láti ní platform pé kí ló ṣe fún onílé, wọn á explain fún mi. Wọ́n á béèrè lọ́wọ́ pé ok, ọ̀rí Wùmí gbé, ọ̀rí King White gbé fún ara wọn, àwọn team bàbá, ọ̀rí ọ̀tún ọba tó ń ṣépè fún wọn, tó ń sọ̀rọ̀, ọ̀rí wọn gbé, onílọ́wọ́ rí gbé. Ṣé ó make sense ni? Àwọn onílé ló pa ọmọ wọn ni, àbó onílé ló ní ó kówó lẹ̀ tó gbé sá lọ ni? Because kò yéèyàn. In fact, àwọn pípì ò mọ ohun tó ń ṣe.
Ẹ káàsán everybody. Ẹ káàsán.
Ẹ káàsán.
Bàbá láti, ẹ káàsán.
Ṣẹwà.
Ẹ sàn. Ṣé rí at this junction, ṣé rí bàbá láti, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Bàbá ti ṣe bọ́n ṣe fẹ́ ṣe, wọ́n dẹ̀ ti show true colour wọn. Ká wá wo tó bá jẹ́ pé wọ́n bí wọn dáńtòótọ́, mo mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ báyìí ni. Kó gbé onílé. Bóyá onílé ló pa ọmọ wọn àbí kí ni onílé ṣe fún wọn tó fẹ́ fi gbé onílé?
Ṣé ká tún lọ bòmíì? Ẹ bá wa tap Kí n tó ló ṣe.
Wọ́n sọ lánàá.
Ń pẹ́ fúnra ẹ̀ máa fúnra yín lóògùn jẹ.
That is so obvious and it's not fair.
That's why tẹ́tí máa rí pé kò trespass níwájú mi.
Kí ló dé àwọn tó ń jà fún justice? Àwọn tó ń jà fún justice wọ́n fẹ́ máa mú ní kọ̀ọ̀kan, fẹ́ máa pa ní kọ̀ọ̀kan. Why? Ah ah. Ṣé bórí wọn kún ní àwọn èèyàn tara ló bá ló fẹ́ bá wọn fa?
Ó wá sọ pé onílé ṣé òun sì ṣe pé ó fẹ́ já onílé kò lẹ́yìn Láti pé tẹ́ ẹ̀ bá gbó tẹ́ bá ti gbónílé Láti náà lẹ́mú yẹn. Ó yẹ pé là ṣé ó yẹ kí bàbá Mohbad máa ṣèyẹn ṣá nígbà táwọn tó pa ọmọ ẹ tó ò fọwọ́ kàn wọ́n? Dàmọ́lá bú ẹ níjọ́ kìíní ẹ̀ ló fẹ́ bú ẹ pa tó dẹ̀ wà nílé jọ́ tọmọ ẹ kú ó ò ní kán mọ́ gbé.
Àwọn tó bẹ́ẹ̀ na wíwì àwọn yẹn na wíwì wọ́n mọra wọn.
Ìkankanú yóò ní kán mọ́ gbé.
Wọ́n mọra wọn náà.
Àní pé báyìí bó ṣe halẹ̀ mọ́ kínní lánàá ń bẹ̀ yẹn, owó ní kókó.
But kí ni tí wàá di gbọ́n mi sí omi òótọ́? Honestly, I'm not happy. Kẹ́ni tí ọmọ ẹ̀ kú kó wá máa dojú ìjà káwọn tó ń wá ìdájọ́ òtítọ́ òdodo. You're just obviously telling them that o wá dájọ́ fọmọ ẹ mọ́, o ti bá àwọn ọ̀tá lọ, àwọn nǹkan ní tẹ́ṣẹ́rẹ́ tó ń jẹ, ó ti wà òkè pẹ̀lú ẹ̀. Ẹni tó bá ta fàfẹ́mi ọba máa lọ bá lọ́nà 21 ni nípa agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
Àjòsí ni wọ́n ṣe distract
Àdàbí tí Jésù Kristi bá kú lórí igi àgbélébùú lóòótọ́, àdàbí tí ò bá ta ẹ̀jẹ̀ sílẹ̀, wọ́n á máa ṣe ká wọ́n á máa ṣe gbogbo àwọn àrò bóyá àwọn ń jẹ lọ, ẹ jẹ lọ o. Tí storm Ọlọ́run bá dé, nfa ó máa gbóyún jìgìjìgì, oorun àpáàdì gan wá bóyún jìgìjìgì ń bẹ̀.
Òkú ọ̀run ló fìyà jẹ gbogbo yín àtẹlẹ́dàá ọmọ aláìní bàbá àtòpó fìyà jẹ yín.
Mo ṣàgbéyàn kan tó lóun òun ń retí láti lọ sọ̀run àpáàdì, òun ò mind.
Kọ̀ọ̀kan báyìí tó máa jìyà.
Mi ì tí ì ríru situation báyìí rí. Àwọn èèyàn, honestly, inú wọn ti jìn jù.
Ẹ jẹ́ bá wa ká ẹ
Bó làwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n wọkọ̀ wá látòdìndí ibi tó ti ń bọ̀. Mo mọ̀ pé Ìkòròdú to main Lagos is 2 hours journey. Ẹ tún wá fẹ́ gbé wọn, ẹ tún wá ń gang up lórí wọn.
Àwọn àrò mẹ́ta, Gorexi àti fake Grace àti bàbá ọlọ́mọ fún rẹ̀. Go down now, go down now. It's not fair. What is not done. Ah, thank God kò last coroner yín náà ni bóun yẹn fi ẹ mú coroner jáde, bóun yẹn mú coroner jáde. I will expect justice látọ̀dọ̀ yẹn anyway, and justice will be done either you guys like it or not. Ẹ bò bẹ bá ṣe bò, ẹ jẹ gbogbo owó ẹ̀jẹ̀ tẹ́ bá máa jẹ, tó bá bẹ̀rẹ̀ sí ṣin jáde lára yín, ara yín á kù síbì kan. Sọ́n ti rò pé àjẹ́ káwọn máa mú wọn balẹ̀ ńkọ̀ọ̀kan. Ọmọ yẹn wá ń ṣe kinní, ó ń ṣe live lánàá, ẹ wá tàfà fún immediately. Nǹkan tó ti ń ṣọmọ lọ́mọ lára, òun lọ́ fa dìmú náà. Well, of course, tó bá jẹ́ pé ó ní tendency of having that seizure before, or ó ní anything lára, ó bẹ́ẹ̀ lọ́fà máa lọ now. Why we we all know that spiritual control physical now.
Ẹ jẹ́ lọ ṣẹ́
Àbí torí pé mo kàn dákẹ́ tí mo bá di
Network ò ṣì tán.
Spiritual control physical, everybody knows that. So ẹ máa pe ọ̀bọ já pẹ̀lú ọ̀bọ jáwòrán fún wa bíbá. So ẹ fẹ́ máa mú wọn lọ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ẹ má worry. Bọ́mọ yẹn ṣe bó ṣe ti sọ dancing, mo mọ̀ pé ẹ̀mí ẹ̀, because life tó wà yẹn, tó bá yẹ pé kò sọ̀rọ̀ justice, nǹkan míì ló máa máa ṣe. So bẹ́ẹ̀ ṣe mọ́ ẹ̀mí ẹ̀ lọ́nsìn, ẹ̀mí ẹ̀ máa wá ìmọ́lẹ̀, ó máa wá ẹ̀mí ẹ̀ kàn. Ẹ ti ń kọ́ ọmọ ogun fún ìmọ́lẹ̀ sí ní agbede méjì ayé àtọ̀run tó wà nìyẹn. Ìgbà tó máa máa ṣígun wá bá yín, á ya gbogbo yín lẹ́nu. Àwọn èèyàn tí ò dánú wọn dáńtà owó ẹ̀jẹ̀ tán ná tí ó ti dùn mọ́ wọn, á ń pèèyàn lólè, ń gbọ́mọ ẹran jọ.
Ogun làwọn máa ṣe kiri, wọn ní lọ fún medical check up.
It's so obvious that ìkàlẹ̀ yín pípò yín ṣe. Ẹ fẹ́ ìdájọ́ òdodo, ẹ̀ dẹ̀ ń tanra yín. Àwọn tẹ́ ti kó orúkọ wọn sínú àgbò, tẹ́ ń gbowó lọ́wọ́ wọn, tẹ́ ń dá wọn bí ẹran, àwọn yẹn ní ojú wọn ò là. Àwọn díẹ̀ tójú wọn wálẹ̀ wá ní kán fòkó ní ìṣó, àwọn bẹ̀rẹ̀ sí yọ wọn kọ̀ọ̀kan. Ẹni bá ti sọ̀rọ̀, ẹ máa lọ tafà sí wọn. Ẹ bá tafà burúkú kan wá síbí báyìí, ó máa lọ bá yín lọ́nà 21. Ifá ọfà ẹ máa divide into pieces 21 times, ó máa lọ bá yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tẹ́ni ọlọ́fà.
Àdàbí tí ó bá ń ṣe ní òtítọ́ òdodo náà fi ń ṣe justice. Àdàbí téèyàn bá fẹ́ kọ́mọ yẹn rí justice lóòótọ́, àdàbí tẹ́ ẹ bá gbowó ẹ̀yìn tàbí tẹ́ ẹ náwó ẹ̀jẹ̀.
Ẹ bá wa tap, ṣé má blame ọ ni kákújọ máa wọra wa lójú.
So anybody tó bá Anybody tó bá fẹ́ wá sí orí afẹ́fẹ́, tó fẹ́ sọ̀rọ̀ nípa case Ìlérí Olúwa yìí, kẹ́ni ẹ máa wà lẹ́nu lásán, wá pẹ̀lú àdúrà ẹ. Kò nídìí kéèyàn ṣépè fún yín. Àdàbí yẹn, back to the sender ni ó tán. Back to the sender. If you know what caused Rock of Ages, when you hit that rock, you will be grounded to powder. When that rock mistakenly even hit you pẹ́rẹ́, you will be grounded to powder. Very easy, and that's true and fact. So ẹni bá máa wá, kó wá pẹ̀lú ìhámọ́ra Ọlọ́run ẹ̀, kó wá, kó má wà lójú lásán, lẹ́nu lásán, because àwọn people yìí, they are working this thing in spiritual, they are not working in
Èèyàn méjì péré ló ń tap. Ẹ mọ̀ táwọn yòókù ń ṣe. Ká dẹ̀ má blame Ẹ jẹ́ àfi 5 minutes tap. Mi ní lọ Phoenix kankan, ẹ tap. Ah, over 600 adẹ̀kọ àtap. Still náà kò sẹ́yìn kankan tó ń tap ju èèyàn méjì yẹn náà lọ. Mi lọ sọ́dọ̀ Phoenix, kò sẹ́ni tó ń tap. Mi lọ sọ́dọ̀ Phoenix.
Tó ní ẹ̀rọ tó confirm dáadáa sínú ilé, síbí kan lásán náà máa bù sí lẹ́nu, ó máa padà. Ah, ó máa padà. Ó ga o, ó ga o. Gbogbo ẹni ṣe bí gbogbo ẹni ṣèkà, bó bá ṣe jẹ́, Ọlọ́run rí o, Ọlọ́run rí.
Bẹ́ẹ̀ kí ló wà lọ́dọ̀ Phoenix tẹ́ni ká wá ń sìn?
Ṣé mo pé ẹnjìníà ṣe ń sọ ní nǹkan tẹ́njìníà sọ pé ah, we sure pé BP ni, pé nǹkan tí kò sí pé bí anybody confirm ẹ̀.
Doctor confirm nǹkan tó ṣe é, wọ́n dẹ̀ ti lọ síbẹ̀ yẹn.
Ìbí nǹkan tá à ń sọ náà nìyẹn.
Tó bá jẹ́ ìlú ibẹ̀ yẹn láyé kò possible.
Ìgbà tí Mohbad ẹlẹ́nu pẹpẹpẹpẹ, kí ló dé ṣe sọ fún ìyàwó àti àwọn family ẹ̀ kí ló tó ṣe sí?
Family ẹ̀gbọ́n ò tiẹ̀ tí nílé fọwọ́ kàn, wọ́n máa ti wà lọ́wọ́ ìjọba lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa fẹ́ mọ kí ló ṣẹlẹ̀. Nàìjíríà Ó ga o.
Ṣe gbé lọ sí hospital?
Tàbá ní má jẹ́ kí Nàìjíríà happen sí ẹ, ṣé ó lọ bá anybody ńsìn tí Nàìjíríà tó jí láàárọ̀ kùtùkùtù ńsìn tó tán live pé òkè kóun ṣe live kóun bọ́ síta, tó dẹ̀ pé Nàìjíríà happen fún tó jókòó sí oríjókòó ló wà o, oríjókòó ló wà. Ẹni tí máa yẹn ní ìjẹta bí ìjẹrin ní tarí tó slump nínú church níbi Thanksgiving birthday ìyàwó ẹ̀, ṣé a máa sọ pé bóyá ṣèbémi fúnra mi gan sọ pé kátẹ̀ ní kàn tẹ̀ sáré gbé jókòó fún kó jókòó kó mú mi ná, ó sì pàpà lọ náà. Ọlọ́run ṣàánú wa, jẹ́ kọ́jọ́ jìnnà síra o.
Mohbad yíyan lọ́rùn sọ pé kinní kan.
Yeah.
Eh,
Just like that. Even gan ní ojú ẹ̀ bó ṣe dúró, ẹ rí ojú ẹ̀ nínú kinní yẹn bó ṣe jókòó, something nǹkan kan ti ń ṣe é.
Kò ń ṣe ordinarily. Spiritual attack gbogbo wọn. Spiritual attack gidi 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 ni. Eléyìí ò ṣe pé bóyá attack pé ẹ̀tẹ̀ lélẹ́yìí. Attack ni. Nǹkan tó bá jẹ́, tó bá tẹ̀ jẹ́ pé health issue ni, kò yẹ kó
Ẹhẹ́n, ṣé understand?
báyìí kéèyàn dẹ̀ bá lọ báyẹn.
Ó sáré
Health issue sì máa ní solution tá a bá sì gbé lọ hospital.
Ìbáwọn èèyàn ló wà nítòsí ẹ̀ tí wọ́n máa rí i pé nǹkan kan sáré ṣẹlẹ̀ sí sáré lọ́ọ̀ṣì ẹ̀ tí gbogbo nǹkan ń jábọ́ tẹ̀ ń gbọ́ ní background.
Heart attack ni àti Ìṣẹ̀lẹ̀ yẹn àlè wọn á sì gbé lọ hospital. Tó bá yẹ pé kí normal health issue ni, wọ́n á sì gbé lọ hospital tó máa
Màmá màmá ò sí ẹ máa bọ̀ lókè kẹ wá kí ṣó kí lorúkọ ẹ̀ fún yín o màmá. Ẹ wá wo
Eléyìí spiritual attack ni.
ẹ wá wo disturbing o. Ẹ wá wo disturbing o. Kọ́lọ́run ṣàánú wa o.
Ọlọ́run tóbi lọ́ba o, kábíyèsí ẹ o.
Tap tap tap. Èsì kí lèyí? Màmá máa dá padà sẹ́yìn. Ẹ máa wò ó, ṣe máa wo ojú ẹ̀ mẹ́ẹ̀ ọmọ fẹ́ kẹ́ wò ó dáadáa. Ṣe lójú ẹ̀ bó ṣe rí? Ṣe rí pé nǹkan ti ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Out this money. Imagine somebody drop 1 million. Òun gan fúnra rẹ̀ fi 1 million yẹn sílẹ̀, ó fi tàn wọ́n. Àwọn tó kùnà wá kí ló ti porúkọ wèrè wèrè ọ̀rẹ́ bọ́lí bí yìí, the sniper.
Like sniper.
Sniper. Ìyẹn náà kówó sí ìyẹn náà kówó sílẹ̀.
Ó dàbí 500K.
You understand?
500K.
Imagine.
Owó tẹ́ fẹ́ fi para yín run láì ṣe ọmọ ọlọ́mọ. Wọ́n ní owó kíni? Papariano was not asking, what is that money meant for? On that, did he mention to you that he was going to make a foundation, was going to establish a foundation? She was like, yeah, he mentioned it. That what was the money for? Was like the money was to help Aduke to travel out. To help Aduke to travel out. Like
And Baby Riano àti Àdùfẹ́.
Àánú àti àyànfẹ́ náà, I think they are three.
Papariano and Aduke Kedere, they are Buddhists, they're on the same page. She's even one of the moderator. So Papariano did not even allow them to finalize, to actually talk about this whole thing. He kept on cutting the girl. He kept on disturbing her. He kept on shutting her up. He kept on, you understand? And I was like, Papariano, we all know that you are biased. You are evil. There is nothing good about you. You are a kanye. Nǹkan tó bá ti suit yẹ, òun ni narrative tó máa gbé jáde. But because Oyinlọlá olè ajádìyẹ gbé lọ́tà ní Ọbásanjọ́ farm is your padi. You don't want anybody to talk about it. You didn't even allow Pierce to go deep into it. You just cut him off and you turned into Awada and you were asking him to come and buy you a car.
Wọ́n ti rí pé mugu ní PS.
No, I was visiting. This is not Mugu. He's a scheming evil person.
Ẹ but owó ẹ̀ ló ná náà.
He is scheming.
At the end of the day, gbogbo owó tó ń ná kò kò jáde mugu ni náà wọ́n máa gbá wọ́n máa gba panisẹ́.
Ẹ jẹ́ ká sọ báwo ni conversation tó ṣẹlẹ̀ láàrin wọn. Báwo ló ṣe jáde síta sọ́wọ́ sísítà wa?
Ó tún ti bọ́ sọ́wọ́ tó tún di ìjọ wo ni Yomi jáde tó ti sáré fún Yomi lówó? A ní
Conversation tó meeting tó ṣe lẹ́yìn, bí ó ṣe sanwó, bó ṣe bẹ Yomi, bó ṣe ṣe everything.
Conversation yìí dẹ̀ jáde síta. Like these people, tó bá náà fẹ́ ṣe kọ àṣírí ìdí aṣáàdì wọn títí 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 yàn kọ́ bá pípé.
End of the day, okay,
Kí lẹ sọ?
Okay, gbogbo owó tó ná yìí, what is the basis of owó tó ná? Mo kọ̀ béèrè.
I don't even understand. Like I don't even understand.
Gbogbo owó tó ná, what is the basis? No, if they ask him now, why are you doing this? He should be able to explain. If it's from Wunmi, kò lè get anything, kó gbàgbé ẹ̀, ó ti fail. Torí kò sẹ́ni
Ẹ jọ̀ọ́, ká tó dọ́dọ̀ ẹ ṣì ní sùúrù ká tó dọ́dọ̀ PS, ó ṣe máa gba súnú ẹ o.
Gbogbo àwọn tó bá ń bú Wùmí lòun máa ń kówó fún.
But
Gbogbo àwọn tó bá ti ń bú Wùmí àti Liam.
Kò yí Oyinlọ́lá ni ìyálòde ni mo wá bá o, kán wá ṣàlàyé o, because ọmọ Ìjẹ̀bú this way kan náà ni wọ́n
Ẹ jọ bẹ́ẹ̀ mèyọ ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ bí lọ́ọ́ sàǹgbé tọ́ owó tí owó
Mèyọ Oyinlọlá, ọmọ àrèjẹ̀bú ló ń wà. Èmi ṣọmọ ọmọ Ìjẹ̀bú, èmi ṣọmọ ọkọ ọmọ àlè ló ń wà. Mo ti sọ tipẹ́tipẹ́ pé Oyinlọlá is a bastard. Kò ń ṣe ọmọ ọkọ, kò dẹ̀ ń ṣe ọmọ Ìjẹ̀bú. Mo ti ní kẹ́ lọ wọnú gene ẹ̀. That boy, I'm not gonna call you a man, you are a boy. He is a mixed breed. Ọ ilé tó bá dẹ̀ ti ń tòrò, tẹ́ ẹ̀ tí gbogbo ẹ̀ ń tòrò, tó ń túbà, tó ń túṣẹ, ọmọ àlebẹ̀ ò tí ì dàgbà ni. Ọmọ àlè ilẹ̀ Yorùbá, ilé Ìjẹ̀bú dẹ̀ ti dàgbà báyìí. But at the same time, àwa mọ báwa ṣe máa ń ṣe orò fún wọn. A máa ṣe orò fún ẹni tá a máa lé ẹ̀ dànù. Ìjẹ̀bú ò kì í kò kì Ìjẹ̀bú ò ń ṣojo, Ìjẹ̀bú ò dẹ̀ kì í ṣe yánmayànmá. Wọn ò dẹ̀ kí ń bá wa nídìí ọ̀tẹ̀, wọn ò kì í bá wa nídìí olè jíjà. Wàhálà, gbogbo nǹkan ní Ìjẹ̀bú lè fi wọ́ owó bọ̀, kò ń ṣe bí ká jalè, kò dẹ̀ ń ṣe bí ká ṣe aṣẹ́wó. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, ọwọ́ àjẹ̀bú àmọ́ṣẹ́ ṣe bàjẹ́. Kò bá jẹ́ 20 years ló máa take wa láti ra 2 carat gold.
Rárá, yẹn ní kí máa sọ Ìjẹ̀bú ń jalè o.
A máa ṣiṣẹ́ ìta máa fi ra ni.
Ẹ má sọ yẹn, Ìjẹ̀bú ń jalè, Ìjẹ̀bú ń jalè.
Ṣé nǹkan kan ò ṣe é, Mìdé? Ṣé nǹkan kan ò ṣe é? Ṣé ò fẹ́ kí n tọwọ́ bọ̀ ẹ́ lójú láti bẹ̀ yẹn? Wàá sọ ẹni tó ń jalè ni, ẹni tó ń jalè ẹ ló máa sọ. Ò lè sọ pé Ìjẹ̀bú ò lè categorize. No.
Irú ẹ̀kọ́ lóyinlọ́lá tó lọ jalè aládìyẹ ni.
No.
Irú ẹ̀kọ́
Ìgbọ̀n mo sọ fẹ́ ògbọ́n kan, ṣé tí ń dùn ẹ ni?
Ọmọ kan ní Ọmọ kan Nítorí pé ó ti jalè Nítorí pé ó ti jalè, wá fẹ́ máa deny ẹ.
Ṣé tí ń dùn ẹ ni? Tó fẹ́ kí n bẹ́ẹ̀ jà ni? Mídé, màá wojú ẹ o. Màá wojú ẹ, màá wojú ẹ.
Ẹ má deny ọmọ ìyá yín.
Kó o bá jẹ́ kí n wojú rẹ, kó o bá jẹ́ kí n wojú rẹ, Mídé, màá ṣe máa jẹ ojú rẹ kí n máa jẹ dédé inú rẹ kí n ṣe ẹ.
Ẹ má jẹ́ má deny ọmọ ìyá yín. Ọmọ ìyá yín ni. Ẹ má jẹ ojú mi, ọmọ ìyá yín ni Oyinlọ́lá.
Mò ń correct rẹ.
Ẹ má deny ẹ.
Wò ń sọ wò ń sọ mi sọ fọ Ìjẹ̀bú ń jalè.
Ẹ má èmi kọ́ lẹ̀ ń sọ gbogbo èdè yẹn sí.
Ọmọ Ìjẹ̀bú wọ wà ní.
Ẹ wá sílé, ẹ wá sílé, bá mi sọ Yorùbá dáadáa.
Ṣọmọ Ìjẹ̀bú ni wọ́n wà kó bá mi jíyàn sọ fọ Ìjẹ̀bú ń jalè.
Ẹ má sọ gbogbo yẹn fún mi, ẹ má sọ gbogbo yẹn fún mi.
Mo wà ń bẹ̀.
Ọmọ ìyá yín ni.
Ṣé kò ṣọ́ra rẹ? Ṣé kò sọ fọ ṣé kò bá máa sọ̀rọ̀ ṣé kò sọ fún mi Oyinlọ́lá ń jalè?
Nítorí pé ó ti ó ti wá wùwà kíwà, ẹ wá fẹ́ tánù, ẹ má tánù, ẹ fà á sílé padà.
Wẹ́lẹ̀ pé Oyinlọ́lá rọmọ Ìjẹ̀bú. Kí n ṣe ẹ?
Ẹ fà á sílé padà. Oyinlọ́lá ṣàmà ọmọ ìyá yín ni, ọmọ Ìjẹ̀bú gidi ni, bàbá àtìyẹ Ìjẹ̀bú ló ti wá. Ẹ má tánù, ẹ fà á wálé.
Ẹ bá mi drop mi dé, ẹ drop.
Ẹ ṣe máa drop mi.
Ó ti fẹ́ ọmọdé ti fẹ́. Ẹ bá mi drop ẹ. Ẹ bá mi drop mi dé. Mi dé, kò bá jẹ́ kí n wo ojú rẹ̀, kò bá jẹ́ kí n mú rẹ rọwọ́, kí n bá mú rẹ rọwọ́. Ṣẹ́jẹ̀ rẹ kò máa ṣó máa gbẹ mi, kò máa ṣó máa gbẹ rọwọ́ mi. Kí n ṣe ẹ?
Ẹ ṣe tánù tó Ẹ̀yin ò ẹ ṣe tánù.
Kó kó Oyinlọ́lá rọmọ Ìjẹ̀bú. Kí n ṣe ẹ?
Ibà rọmọ ìyá mi tó ṣòwò àwọn òní tánù. Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú ó tún joyè, ó tún joyè Ìjẹ̀bú.
Ní ilé tó bá tún bú Ìjẹ̀bú, wọ́n máa dìjà fẹ́mi àti ẹ o.
Wọ́n wọlé o. Ló bá kọ́ ẹjẹ́ ń bọ́lẹ̀, ẹjẹ́ ń bọ́lẹ̀, àwọn ìyá mi ti wọlé.
Ìjẹ̀bú ń dojo, á ń jalè.
Mi.